Bí Ifẹ̀ lábẹ́ àkóso Ọọ̀ni.
Ọọ̀ni wo ló wà lórí àkóso?
Ọba Síjúwadé. Bí ó ṣe ń jà pé ó yá o, ibi yìí lorírun wa o, ibẹ̀ ni capital yẹ kó wà. Bẹ́ẹ̀ ni Iléṣà ń jà, Ọ̀wọ̀ ò dákẹ́ pé òun náà sọ̀tàn. Ìwó ń sọ pé àfi tí wọ́n bá lè fi Ìwó ṣe kínní. Ògbómọ̀ṣọ́ náà ń sọ pé tí wọ́n bá mú Ògbómọ̀ṣọ́ ní capital o, àwọn ò join. Ìsopọ̀ Awólọ́wọ̀ àti Akíntọ́lá. Ah, Awólọ́wọ̀ was a philosopher. Akíntọ́lá was an executor. Wọ́n bá ọ̀rá wọn ṣe ọ̀tá tó fi kú ni. Ẹbí wọn gan bára wọn ṣọ̀tá tó kú ni. Débi pé tí wọ́n bá mọ̀ pé ó ṣe ti Awólọ́wọ̀ rí, àwọn t'Akíntọ́lá máa bínú. Tí wọ́n bá mọ̀ pé t'Akíntọ́lá lọ sí, àwọn Awólọ́wọ̀ máa bínú. Ṣé ẹ rí ilẹ̀ Yorùbá yìí? A kọ̀ pín sí bíi mẹ́ta náà.
Ṣáà pín ṣá.
Ẹ́n?
Ṣáà lè pín.
Tí wọ́n bá papọ̀. Ìgbà náà lẹ́ mọ̀ bíi pé Ìjẹ̀bú sọ pé àwọn ju Ọ̀yọ́ lọ, Ọ̀yọ́ sọ pé àwọn ju Ọ̀ṣun lọ, Ọ̀ṣun sọ pé ibi ìgàn ni Yorùbá ti ṣẹ̀. Ńbẹ̀ ni ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni yóò tó ti bẹ̀rẹ̀ sí superiority. Sáárì tó.
Yorùbá Gidi TV.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ohun gbogbo níkàáwọ́, tó tún fún wa láǹfààní láti wà níbí yìí lónìí lọ́dọ̀ bàbá wa tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀, adarí ìlú ni wọ́n, òléwájú ni wọ́n, wọ́n nímọ̀ púpọ̀, àgbàlagbà sì tún ni wọ́n. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ǹjẹ́ ta lẹni tí ó wà lórí ètò pẹ̀lú wa lónìí? Bàbá wa Shuaib Oyèdòkun. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣeun.
Inú wa dùn láti ní yín lórí ètò yìí. Yóò wá kẹ́ ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ti mọ̀ yín, wọ́n tún fẹ́ mọ̀ yín sí i.
Orúkọ mi ni Shuaib Afọlábí Oyèdòkun, Àsùnmọ́ àgbẹ̀ ọmọ Lèmọ́mù ti ìlú Ìníṣà, tó náà tó jẹ́ tèmi náà tó jẹ́ olú ọmọ ìlú Ìníṣà àti aṣíwájú àdínì ìlú yìí náà ni. Mo kí n pé ẹ kú àbọ̀.
Ẹ ṣeun bàbá mi o.
Bó o lójú ọ̀nà o.
Àdúpẹ́.
Ẹ kú rìn.
Ẹ ṣeun.
Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀.
Àmín. Bàbá wa wòye ẹ̀ bàbá wa. Ẹ ti lé ní ọmọ 90 ọdún, 90 years.
Nínú oṣù 2 péré náà.
Ẹ ti lé. Oṣù 2, oṣù 2, òun náà ò kéré. Ẹ sì ti wà ní òṣèlú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní ká wò ó, òṣèlú Nàìjíríà ó mọ́ ni àbó dọ̀tí?
Òṣèlú mọ́ gan-an, àwọn èèyàn náà ni ò mọ̀. Kí a ṣe ìlú, ká tò ìlú, òfin ti wà fún un. Bá a ṣe rìn, àwọn wo ni ó rìn, níbo là ń rìn lọ, níbo là fẹ́ já sí, ètò ẹ̀ wà tó mọ́ ṣáká. Ṣùgbọ́n nípa pé ká tọ́ bọ̀, ká ṣe ní olóbìrípo ló fi dàbí ẹni pé kò mọ́. N tó sì fà pọ̀. Ṣùgbọ́n èyí tó ṣe kókó ńbẹ̀ ni pé òṣèlú ò dàbí ìgbà tí ó bẹ̀rẹ̀ lẹ́yìn òmìnira. Àwọn wo ló ń ṣòṣèlú nísìnyí? Àwọn oríṣi èèyàn mẹ́ta ni. Ṣé ẹ rí géètì tí wọ́n ń gbà wọ òṣèlú nísìnyí? Ó ti wọ́. Géètì ẹ̀kúlé ni. Wọn ò gbójú lé òṣèlú mọ́.
Ẹ̀bùrú ló kù.
Ẹ̀bùrú ló kù. Kẹ́nìkan ṣàdédé lówó lọ́wọ́ nísìnyí l'Amẹ́ríkà, kó sì wọ̀lú, kó sì kówó kalẹ̀ pé pàpà pàpà pàpà. Wọ́n dìbò ni wọ́n ti gbà nù. Gbogbo àwọn tí ń tiraka, tí wọ́n tẹ mọ́ aráàlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń ṣe tiẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tó ṣe pé owó ẹ̀gẹ́, owó kìíní tí wọ́n ń tà, wọ́n fi ń dájọ́ tó fi ṣe pé kò sí ńbẹ̀ mọ́. Tó wàá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó ń tẹ̀lé wọn dọ̀lẹ. Ọ̀kan nù. Ìkejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú ilẹ̀ Nàìjíríà, Àtàwa tá a pọwọ́ lé wọn, a níṣẹ́ lọ́wọ́ ká tó wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ lọ́wọ́. Tí o bá sì níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ń pè ní second address, wọ́n mọ ọ́ jẹ̀jẹ̀kújẹ, ọ́ mùmùkúmu. Nígbà wọ́n bá kú ńbẹ̀ tán, tí ọ̀nà bá dí, ẹ̀yìn ti fẹ́ níbi àìníṣẹ́ lọ́wọ́ ń lọ tún padà sí. Ṣùgbọ́n ẹni bá níṣẹ́ lọ́wọ́ tó jẹ́ businessman tàbí consultant kan tàbí lọ́ọ̀yà kan ni, jọ́ kejì lẹ́rìí tó gbé wíìgì ẹ̀ wọ̀, tí ó padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Ẹ̀kẹta ni pé social media yìí, ó ti tọ́ bo òṣèlú lójú, ó sì ti fọ́. Ó wúlò láàyè tiẹ̀ nípa pé ká tètè tan ọ̀rọ̀ kalẹ̀, ká tètè tan ìmọ́lẹ̀ sí ti ń lọ. Ayélujára wọn ni wọ́n ń pè é. Ó dáa púpọ̀, ṣùgbọ́n àṣìlò rẹ̀ ni ò dáa. Ẹ wo inú òṣèlú, ẹ wo inú hall, tẹ́ bá ṣèpàdé, aṣojú wọ́ọ̀dù wà, àwọn alága wọ́ọ̀dù wà, tí local government ó wà, àwọn tó bá kàn tó ìpàdé bá kàn ó wà nígbà kan. Ẹ wàá ṣe ìpàdé yẹn, ẹ ní pinnu, ẹ ní minute, ẹ wàá àwọn tó wà yóò wá lọ sí ibi wọn bá ti jẹ́ aṣojú, wọn lọ fún lábọ̀ bí ìpàdé ṣe rí. Àwọn tó mú àbọ̀ èrò ọkàn wọn, wọ́n tó fi rán wọn sí àwọn aṣíwájú. Communication yẹn wà smooth and personal. Nísìnyí, ṣe rí, ẹ̀ ń sọ̀rọ̀ ẹnìkan lọ nípàdé, ẹnìkan ti tẹ nǹkan ránṣẹ́ sí ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀. Eléyìí lè ti kó igi kó máa bọ̀ ní ìsìnkú tí ló ń ta wẹ́ẹ̀ bá wọn jáde lẹ́ẹ̀ máa lura yín. Ibi kan nù. Ibi kejì ni pé reporter tí wọn ò train, tíjà bá ṣẹlẹ̀ níta, obìnrin tí ó ṣubú sí gọ́tà nígbà tí ń sá lọ, bóyá nìkan ní ò rí ní tó fàjà, kò ní sọ ìjà tó ṣẹlẹ̀ kò ní ó sọ ètí wọ́n rí i pé oníwèé ìròyìn tí wọ́n bá gbé tí ìwé ìròyìn wọn fi tà ni wọ́n sọ. Ó ti ran òṣèlú. Àwọn nǹkan wọ̀nyí ó ti jẹ́ kí òṣèlú yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀.
Ó dáa, ẹ já wá bojú wẹ̀yìn wo ìgbà tí wọ́n ó dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀. Ẹ jẹ́ ọ̀kan lára àwọn tí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé ó jà raburabu fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí làwọn ipa tẹ́ ẹ kó nígbà náà?
Ṣe rí, tí wọ́n bá béèrè nǹkan báyìí lọ́wọ́ ẹlòmíì, ó ní àǹfààní àti sọ lọ́nà tí ìtàn wọn fi gbé nítorí ọjọ́ iwájú. Àbòsí nìyẹn. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ìtàn wọ́, nítorí lè sí pé mo jẹ́ ọ̀kan nínú àwọn aṣáájú tó jà. Ìṣìkejì nírú mi wà nígbà náà, kì í ṣe nípa ọjọ́ orí, ṣùgbọ́n nípa ipò tí mo wà nígbà náà. Àwọn tó jà fún tí wọ́n bẹ̀rẹ̀, àwa jẹ́ alátìlẹyìn fún wọn. Ṣé bá ní kí n wí, àwa jẹ́ bí àwọn tí wọ́n bá gbé èrò kalẹ̀ tí wọ́n sọ pé ẹ lọ ṣe báyìí o, ẹ kó àwọn èèyàn jọ, ẹ ṣe báyìí o. Àwọn kan wà wájú wa báwọn. Àwọn yẹn ni àwọn lọ́balọ́ba. Tẹ́ bá ti mọ ọba àgbà náà tó wà, ara wọn ni. Àwọn yẹn ni àwọn tó bá jẹ́ ilé ìgbìmọ̀, tí wọ́n wà ní ìgbìmọ̀ aṣòfin nígbà náà, tí wọ́n wà nínú area tí wọ́n fẹ́ kí wọ́n pín yẹn. Àwọn tó wá jẹ́ olórí olóṣèlú, àwọn wà ńbẹ̀. Àrò mẹ́ta nígbà náà: àwọn ọba, àwọn tí wọ́n nípò nínú ìjọba, nínú ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo, bá a ṣe ti state, bá a ṣe ti center lọ́hùn.
Àti àwọn tí ó wà ní ìjọba, bóyá mínísítà ni o, gbogbo àwọn tó wà ní time yẹn ńgbà náà, àwọn tí wọ́n jà fún kínní inú àti gbajúmọ̀ kọ̀ọ̀kan láàrin ìlú tó bá lẹ́nu. Lákòókò yẹn, èmi jẹ́ secretary party nígbà náà. Kò sí nǹkan tó ṣèlú ìtọwọ́bọ̀. Àwọn ọba àtàràlú máa ń ṣe ń fẹ́ ni à ń fẹ́ o, ẹ dákun, ẹ̀yin ọmọ wa o, ẹ̀yin ọmọ wa làwa wà nínú àárín, ẹ̀yin ọmọ wa o, ẹ má jáfara o, làwa wà. Bó ṣe wá kan èmi pàtó ni pé èdè àìyedè, àìgbọ́ra ẹni yé tó ó wà nínú ẹgbẹ́ nípa ká pín Ọ̀ṣun, ká pín
Capital.
Ká pín, ká tiẹ̀ pín rárá rárá pé bóyá kọ̀ṣun ò lọ. Àwọn lídà ìjọba tó wà ń bẹ̀ ńgbà náà, wọn ò fẹ́ kí
Ọ̀ṣun.
Ní tí wọ́n jọba lé lórí wọn, tí wọ́n ṣèjọba lé lórí wọn, wọn ò fẹ́ kó dínkù. Nípa bẹ́ẹ̀, àwọn tó jẹ́ olórí UPN nígbà náà, wọn ò fẹ́.
Wọ́n fẹ́ kí kó wà ní Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ó ṣòro fún wọn láti gbé jáde pé àwọn ò fẹ́, nítorí pé tára ayé ń fẹ́ ni wọ́n wá ń ṣe lábẹ́lẹ̀. NPN wá rí èèyàn gẹ́gẹ́ bí ẹgbẹ́ alátakò pé àwa ń fẹ́ o, àwa ń fẹ́ o, àwa ń fẹ́ o, àwa ń fẹ́. Wọ́n wá yan committee kan nínú ẹgbẹ́ NPN. Chief Kọ́lá Balógun ni chairman committee wọn pé ká kọ proposal. Èmi ní secretary. Ibi tó ti kan èmi jù nù nípa ti iṣẹ́ local government ti state nù. Mo jẹ́ secretary committee tí Kọ́lá Balógun, late Dr. Kọ́lá Balógun tó jẹ́ chairman committee nígbà náà. Recommendation tiwa la wá gbé lọ sọ́dọ̀ ìjọba.
Ẹ fẹ́ kí wọ́n ya ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. Ìṣòro tá a wá ní kódà nínú ẹgbẹ́ tí a ń gan náà, NPN, ni pé àwọn wo ni ó form Ọ̀ṣun yẹn gan, àwọn wo ni ó bá a lọ. Àwa fẹ́ kí Ògbómọ̀ṣọ́ àti oko wọn kí wọ́n bá a lọ, nítorí gbogbo wa là ń jọ̀ṣun tẹ́lẹ̀, gbogbo wa tá à ń jọ̀ṣun tẹ́lẹ̀, Ọ̀ṣun division, a fẹ́ wà lójú kan náà. Ṣùgbọ́n àwọn Ògbómọ̀ṣọ́, àwọn náà tún pé méjì lọ. Àwọn kan sọ pé yes, bó ti dáa nù. Àwọn kan sọ pé rárá, Ìbàdàn là ń bá lọ, pé orientation àwọn ibi tí àwọn kọjú sí jù, tí àwọn ń bá lò jù, Ọ̀yọ́ ni. Kí ni wọ́n ṣe wá tún máa lọ sí capital ní Ifẹ̀ tàbí Iléṣà tàbí lÓṣogbo? Wàhálà tún wá dé lórí pé níbo la ṣe fi ṣe capital. Bí Ifẹ̀ lábẹ́ àkóso Ọọ̀ni.
Ọọ̀ni wo ló wà lórí àkóso?
Ọba Síjúwadé. Bí ó ṣe ń jà pé ó yá o, ibi yìí lorírun wa o, ibẹ̀ ni capital yẹ kó wà. Bẹ́ẹ̀ ni Iléṣà ń jà, ọwọ́ ò dákẹ́ pé òun náà sọ̀tàn. Ó kún ara tí Ìwó ò fi fẹ́ wá. Ìwó kódà ń rò, Ìwó ń sọ pé àfi tí wọ́n bá lè fi Ìwó ṣe kínní. Ògbọ́n náà ń sọ pé tí wọ́n bá mú Ògbómọ̀ṣọ́ ní capital o, àwọn ò join. Ọlọ́run wá fún wa ní àwọn kan tí wọ́n dìde tí wọ́n gbà pé Òṣogbo ló yẹ kó jẹ́ capital lórí commercial ẹni ẹ̀. Ìwó wọn rajà lóṣogbo, Ògbómọ̀ṣọ́ máa ra ọjà lóṣogbo, àwọn Iléṣà wọn rajà lóṣogbo. Gbogbo àwọn Ọ̀fà nígbà náà lọ́hùn yẹn, Òṣogbo lábẹ́ igi ṣẹ̀kẹ̀ yẹn lóṣogbo ni wọ́n ti wá rajà tí wọ́n lọ tà ní ìlú wọn. Èyí commercial center yìí àdá ní ìpínlẹ̀. Ṣùgbọ́n ọba tó jẹ́ tó superior sí Òṣogbo ń wo pé ṣé tí wọ́n bá fi capital sọ́dọ̀ òun, tí President tàbí àwọn ìjọba bá fẹ́ ṣe nǹkan tí wọ́n gbé wá sòṣogbo, wọ́n wàá máa jókòó tì ní Òṣogbo. Gbogbo àwọn wọ̀nyí ló jẹ́ ìṣòro nígbà náà, superiority something. Ṣùgbọ́n Ọlọ́run rẹ̀ ẹnìkan sí wa, mi sì gbọ́dọ̀ mọ́ sọ. Mọ́remí kan wà, ìyàwó ọba ni nígbà náà. Àmọ́ ibi tó ti tó ẹsẹ̀ yẹn, ó kújọ́ 3 báyìí tí wọ́n gbé lọ bòmíì ló yí sí Òṣogbo. Òun ni wọ́n ń pè ní Ayaba Bọ́lá Oyèwálé Mátàmí tó gbéṣẹ́ kẹlẹ́ tó lọ. Bìrì ni ọmọ ìlú Ìníṣà yìí ni, ọmọ ìlú Ìníṣà yìí, ọmọ bíbí ìlú Ìníṣà yìí ni.
Wọ́n jẹ́ ayaba ìlú Òṣogbo.
Òṣogbo. Lónìí Òṣogbo lè má wí pé àmàdúpẹ́ lọ́wọ́ rẹ ọmọbìnrin yìí. Ṣé à ń pé mọ̀kànmọ̀kàn bákan lolúkálùkù máa kan rẹ ni, ibìkan ló ti kàn wọ́n. Bí kápẹ́tà fi bọ́ sí àwọn Òṣogbo.
Bàbá wa ní ká wò ó nígbà tí ẹ̀yin náà ń jà.
Àwọn tí èèyàn tó lè gbàgbé inú àwọn tó jẹ́ inú àwọn tó wà ní Constituent Assembly nígbà náà àti bí àwọn tó wà ní ìgbìmọ̀ aṣòfin, èèyàn gbọ́dọ̀ má dákọ èèyàn bíi Dòsù Ládípọ̀, Barrister Dòsù Ládípọ̀. Akitiyan tó ṣe kìí ṣe kékeré lórí ẹ̀, tí ń lọ, tí ń bọ̀, tí ń sopọ̀ èyí mọ́tò òun kankan. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà àti àwọn tí wọ́n pè ní ìgbìmọ̀ Ọ̀ṣun nígbà náà, Ọ̀ṣun Forum. Máa nǹkan wọ ọmọ táyé gbajú ni wọ́n ń pè ní Fagbòǹgbé. Ó ti torí ẹ̀ dá ìwé ìròyìn kan sílẹ̀ tí ó print níparí ọ̀sẹ̀, tí ó máa pín káàkiri, tí ó máa fọwọ́ ara rẹ̀ wọkọ̀ pín káàkiri lórí àjò Ọ̀ṣun. Ṣùgbọ́n àwọn èèyàn yìí dákọ̀ rẹ̀ mọ́, nítorí pé tí nǹkan bá ti ṣe yọjú báyìí, àwọn tó bá wà níjọba ni wọ́n máa sọ pé àwọn ló ṣe, àwọn ló ṣe, àwọn ló ṣe. Torí a gbọ́dọ̀ gbàgbé wọn.
Bẹ́ẹ̀ ṣe jà fitafita fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun gbà náà, àwọn kan náà wà tó jẹ́ pé àwọn ni wọ́n jà fitafita fún òmìnira Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ lérò pé bí àwọn tí wọ́n jà fún òmìnira Nàìjíríà yìí, kódà nínú sàárè, bí wọ́n bá láǹfààní àti tají, tí wọ́n wá bojú wẹ̀yìn, tí wọ́n wo ipò tí Nàìjíríà wà lónìí, ṣé ẹ lérò pé ẹ̀rín ó gbẹ̀kẹ́ wọn ni àbí wọ́n á bú sẹ́kún?
Tí wọ́n bá ṣàdédé dé nísìn, wọn ṣẹ̀ ní dá Nàìjíríà mọ̀mọ́ lẹ́yìn ìgbà wọn ti lọ. Kódà tó bá yẹ pé èèyàn bá wà látìmọ́lé látìgbà náà kan wá túlẹ̀ ẹnu ọgbà wọn, tó bá wọ̀lú wọn, ó lè má dábẹ́ mọ̀mọ́. Ó ti change, Nàìjíríà ti change. Nàìjíríà ń dàgbà sí i, ó ń gòkè sí i, ó ń gbòòrò sí i, ṣùgbọ́n kò dán, àwọ̀ rẹ̀ ò dán mọ́nàmọ́ná. Ó ní èkúkú lára.
Ó ní pimples. Ó ní pimples.
Pimples nìkan ni ó wo gángán.
Ewo mu.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá, ẹ̀yin àgbà sì máa sọ pé òkòdó tí ó fi ní ṣẹ̀sín, góńgó orí imú ní tí í mú ni.
Náà ni. Kí ló sì fà á? Ẹ̀mí táwọn níjọ́ náà lọ́hùn pé kí Nàìjíríà dàbí ìlú òyìnbó. Àwọn tó ṣe lẹ́yìn wọn ti tẹ̀ báṣubàṣu. Ní tí ò wá lè jó jọ lójú ni pé lójú ayé wọn gan ti bẹ̀rẹ̀ kí wọ́n tó kú. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn ọmọ ẹ̀yìn wọn gbọ́rọ̀ sí alẹ́ nù mọ́ káǹkà ó tó kú. Ìjà sì ti dé láàrin àwọn náà. Tó ọ̀hún tí wọ́n wà ní ìsín ni wọ́n ti máa regret pé àbá máa má jà.
Fún àpẹẹrẹ.
Ṣe rí àwọn bàbá wọn yẹn, igbó ẹgàn òṣèlú ni wọ́n mú.
Àwọn tó ń ṣèṣèlú nísìnyí, wọ́n ti roko lẹ̀ fún wọn, wọ́n ti gbin kòkó, àwọn kankan kòkó jẹ ni. Tí wọ́n bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ gan-an ní tí wọ́n ò retí ìbá ti máa ṣẹlẹ̀. Ṣé àwọn kó Awólọ́wọ̀ tó kú sáwọn ọmọ rẹ̀, àwọn mi sọ pé àwọn ọmọ bíbí inú ẹ̀ o, àwọn tí ó gbé tí wọ́n tẹ̀lé, ṣé wọ́n ti máa yapa? Ṣé wọ́n máa jà láàrin ara wọn? Ṣé àsìkò gan nílùú ẹ̀ lọ́run, ṣé wọ́n ti fẹ́ máa lé kúrò nílùú? Kí ló wá fà á? Ojú kòkòrò ti wáyé. Àwọn ẹ̀sìn wọ̀ sí náà lọ́wọ́ àti àwọn ẹlẹ́sìn, wọ́n ti sọ adẹ́lẹ́sìn. Ní ìgbà tí àwa gbọ́njú, kólóhùn kólóhùn láàárọ̀, ẹ yí padà nítorí pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ ṣe rere, ẹ bá aráalé yín ṣọ̀rẹ́, ẹ má yájú sí ìyá yín àti bàbá yín tó ń wọ̀nyàn létí. Nísìnyí prosperity ni, mo gbọ́dọ̀ dowó lówó lọ́la, ó ti fọ́ ayé lójú. Èyí tí ó ju wọn lójú mọ́ bá dé nù pé bá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ni ká sọ pé àwọn èèyàn bá dé wọn wáyé lónìí. Bó o là ṣe ní ìlọsíwájú nígbà tí àwọn ẹlẹ́sìn bá sọ pé ìpàdé wà o láago 8 Monday títí di aago 11 Monday títí ọ̀sán.
Ìpàdé àdúrà.
Ó sì ti dé níjọ́ Sunday tó wá parí ẹ̀ tí fáìlì dúró ní orí ọ́fíìsì ọmọ ọlọ́mọ, bóyá jọ́ náà tí wọ́n bá sáìn fáìlì rẹ̀ lórí tó dúró dè ní ó fi yanjú.
Wọ́n sì ti lọ camp.
Wọ́n ti lọ sí camp. Bó o bá dé bàràbàràbàrà wọ́n máa wò tó bá ṣẹ̀ tí lọ bí iṣẹ́ nu bá débẹ̀ gan bí ó sì gbẹnu lẹ́kàtà tó sùn lọ ni. Torí àyàn rí ara rìnyàn jẹ. Tí wọ́n bá ṣẹ̀ wá ṣe ìwọ̀n tán gbẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ìtàn pàtí tí wọ́n lọ àti bí ṣọ́ọ̀ṣì ṣe rí. Next one, ǹjẹ́ program yóò ní jáde báyìí? Kò sí ọ́fíìsì ẹ̀ dé Nollywood, kí ni wọ́n máa ń pè náà?
Àwọn fíìmù àgbéléwò àbí?
Kí ni wọ́n ti pè é station wọ̀nyí? Africa Magic.
Yorùbá.
Yorùbá, Haúsá, Èbó.
Èbó.
Ní tí wọ́n sì ń wò ń bẹ̀ kò ràn lú lọ́wọ́. Bí ká fi pé kò hòhò. Orin wa ó ti yí padà. Ìjọ mi tí n bá fẹ́ sùn báyìí tí n bá gbé sí i, bóyá Orlando wò ní gbé bọ́ọ̀lù, Sunny Adé ni, kìnní kankan ni, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún sọ̀rọ̀ pé èyí sì máa wọ̀nyàn ní etí mi àwọn lẹ́sìn tẹ́ ṣe. Nígbà táwọn ọmọ bá dé tí wọ́n bá yí báyìí, dáàdi ẹ dákun tó lọ́ọ́ ẹ fẹ́ wo kíní kan tẹ́ rí tàkàǹsùfè hòhò kòkò dí ọmọbìnrin oríṣiríṣi ẹ̀ máa Bóyá ta mo wá ń kọ́pì ẹ̀, mo là ń bá a lọ.
Gbọ́yàn ta.
Tó gbogbo wọ̀nyí ló ní ripple effect, ló ń já rìnrìn tí òṣèlú wa gan tí ò fi wọ̀, tí ìlú ò fi dàgbà, tí kò fi sí ààbò tó, olúkálùkù ń kánjú kánjú.
Ọ̀pọ̀ gbà pé.
Bí àwọn tí wọ́n tí àwọn Christian wọn ti ṣe é, àwọn mùsùlùmí tó máa ń ṣe yàlá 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 lábẹ́ ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ti lọ dá tiwọn lẹ̀. Ẹ lọ sí títì tó bá wù tí ṣe àwọn pé Yorùbá fẹ́ràn pé tí wọ́n fẹ́ tajà wọn kí wọ́n lé ọjà wọn sáàrin títì, kó dí mọ́tò lọ́wọ́, kí wọ́n lè slow down, kí wọ́n lè bá wọn rajà wọn. Bẹ́ẹ̀ ni gbogbo churches nísìn. So tẹ́ bá wá rí church ní church ní ńgbà bá ara rẹ̀ báyìí, yá sálámù, yá ṣe kíní kan, ṣéwù kíní kan, lẹ́rìí àwọn náà tí wọ́n ti dálẹ̀. Àwọn aṣọ ẹ̀sìn di iṣẹ́.
Business.
Tá a bá gbúrò wa lè develop.
A ní lè develop.
A lè develop. Èwo ní ká rí ilé gorogoro gbogbo kó pọ̀ kí gbogbo ṣe gbọ́ngàn, ṣùgbọ́n kí ó má sí Àǹfààní kan nínú ilé yẹn. Wọ́n sọ pé à ń grow ṣùgbọ́n à develop. À ń dàgbà ṣùgbọ́n èkúkú mú wa. Kí láǹfààní ẹ̀?
Ẹ wá jẹ́ á wò báyìí. Àwọn kan gbà pé ìjà tó wáyé láàrin bàbá Awólọ́wọ̀ àti Akíntọ́lá ó fa ìran Yorùbá sẹ́yìn gan-an ni. Ṣẹ́yìn náà rò bẹ́ẹ̀?
Ibi tí àgbákò tá a kan ti bẹ̀rẹ̀ gan-an nù. Kó tó di pé àwọn ológun wà ràn lọ́wọ́. Because ìsopọ̀ Awólọ́wọ̀ àti Akíntọ́lá, ó dàbí ìsopọ̀ àwọn olórin méjì kan wà tí wọ́n sopọ̀ ńgbà kan tí ọmọ kéékèèké ní Adéwálé kan àti
Ṣé Shina Peters lẹ́ ń sọ àbí?
Sí Peter. Ọmọ kéékèèké ni wọ́n nígbà tí àwa invite wọn sí wo nígbà kan tí wọ́n wá play ní Irish Club. Combination méjèèjì. Adéwálé mọ́nìkọ́, Àyùbá mọ́.
Peters.
I mean Peter mọ́ jìtá Ta.
ta.
Ah, tó pọ̀ jù. Combination mọ̀ dá ìjọ wọn jà báyìí. Ẹni tí ó mọ jìtá ta tí ò lè kọrin dáadáa, ó ń fagbára kọrin. Ó wá dàbí ìgbà tí wọ́n fi pákó lura wọn. Èyí tí Ó mọ orin kọ tí ó mọ jìtá ta, ẹni tó lọ gbà ó daṣẹ́ mọ́ lọ́wọ́ kò tó so wá tòdò ni.
ó mọ orin kọ.
Combination. Awólọ́wọ̀ was a philosopher. Akíntọ́lá was an executor. Awólọ́wọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run dá pé kó lè ṣèwádìí Bọ́rọ̀ bá ti rí àti bó ṣe yẹ kó jẹ́ àti bó rà ṣe rìn tí ó fi jẹ́ bó ṣe yẹ kó jẹ́.
Ó máa ń wo sàkún ọjọ́ iwájú.
Iṣẹ́ Awólọ́wọ̀ nù. Ṣùgbọ́n láti bá àwọn èèyàn sọ pé tí mo fẹ́ ṣe ni, Ọlọ́run ò fún púpọ̀. Ìwé tí ó kà ọ̀sẹ̀ ìjọ ráàyè á wá pe ẹnìkejì rẹ̀ báyìí báyìí báyìí, kó sì tó wí délẹ̀ tí nínú bá ti pọnú lábàáyé, megaphone ni.
Akíntọ́lá.
Akíntọ́lá ó ti pa gbogbo ohun tí Awólọ́wọ̀ bá ṣe, ó ti gbé dúró ṣím. Wọ́n wá papọ̀ láti jẹ́ aṣíwájú ní Nàìjíríà lórí pé agbòmìnira. Ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Wọ́n gbéṣẹ̀ rìn débi pé ńgbà wọ́n rìn lọ, wọ́n ń bojú wẹ̀yìn tí wọ́n ń wo àwọn Ìgbò lẹ́yìn, tí wọ́n ń wo Haúsá lẹ́yìn ni pé ẹ ká lọ. Wọ́n sọ pé ẹ dákun, ẹ dẹ̀rìn fún wa. Ṣé ìrìn tí yóò ṣe ẹ máa yá jù báyìí? Ẹ̀yin àìgbésẹ̀ bá wà nọ̀rọ̀ wọn nígbà náà ibi tí àwọn méjèèjì bọ̀rọ̀ wọn dé. Wọ́n tún wá ní àwọn ẹ̀sọ̀ ǹgbè tó jẹ́ pé Awólọ́wọ̀ ṣe kinní kan, tó bá fẹ́ ṣe ìpàdé lórí nǹkan tó le, yóò sì pe ìpàdé ẹni mà nípa ìpàdé títí tẹ́ fi débẹ̀, ẹ tó máa wọlé ara yín pé ah, wọ́n náà wá, wọ́n náà wá. Kò ní lu ǹjọ́ tí ó bá dẹ̀ ti ṣe, tí ó bá gbé nǹkan míì jáde pé ẹ lọ ṣe báyìí, tí wọ́n ṣe ìrìn yanjú tán, tí ó bá tún ṣe míì, á tún mix wọn. He was a tactician, a strategist. Akintola was an orator, effective orator.
Ẹnu dùn juyọ̀ ni.
Kì í ṣe ju Ondo yọrọ bíi ṣúgà ní tiẹ̀. Torí tá a bá ló dùn ju yọ àti fàbàmọ́dé lé. Gàrí olóyọ̀ ṣe ń kó dùn dáadáa.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń pé kò nílò ṣúgà ńgbà mi.
Tó bá wá fi ṣúgà kún, ṣe rí àkàndùn yìí máa wọ̀ yẹn ní kọ̀rọ̀kẹ́ lọ bí brain báyìí ni. Méjèèjì ló ń papọ̀. Nígbà ìjà ti wá dé láàrin wọn.
Kí ló fàjà? Kí ló fàjà láàrin àwọn méjèèjì?
Irú tó fàjà láàrin wọn, irú ẹ̀ náà àti jogún rẹ̀ báyìí. Kí ọ̀gá àti igbákejì ó wà, kí ọmọ igbákejì náà ní ambition pé ń dà báyìí, Ṣùgbọ́n tí wọn ò ṣe wá rí bẹ́ẹ̀ ń gbà náà. N tó ṣẹlẹ̀ láàrin wa ká làmọ́lẹ̀ ní ṣẹlẹ̀ láàrin Fubara àti Wike.
Wike.
Ìyàtọ̀ tó fi wà ń bẹ̀ ni pé àwọn tó jẹ́ irọ́ síra wọn, age group ni wọ́n. Ti Wike, ọ̀gá pátápátá ni, ṣùgbọ́n mutual friend yẹn, olúkálùkù ti wá ní group tiẹ̀. Àwọn ni wọ́n máa fà pé má gbà o, bá nǹkan là ń fẹ́ wọn bá ti parí ìjà wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n dá sí ọ̀rọ̀, àwọn ní ń bà á jẹ́. Ńgbòya ìyàwó wọn tọwọ́ gbà ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ bá dẹ̀ ti tọ́ bọ̀, tí wọ́n bá parí, yóò lè sí i.
Torí Akíntọ́lá, bàbá olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ti ṣàkóso ẹkùn ìwọ̀ oòrùn, ìyẹn Western Region, gẹ́gẹ́ bí premier. Ó ti ṣe sáà tiẹ̀ lọ, ó sì ti ṣe dáadáa. Akíntọ́lá ló wá wà ńbẹ̀ báyìí tí wọ́n fi síbẹ̀. Bóyá wọ́n wò pé kó fi Akíntọ́lá lẹ̀, kì í ṣọmọ ọwọ́, kó ṣèjọba ẹ̀ bó ṣe wù ú. Ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀ ò fẹ́ kúrò tán yányán nídìí àbójútó ilẹ̀ Yorùbá. Ṣé ìṣe tó ń ṣẹlẹ̀ ńgbà náà nù?
Kì í ṣe pé n tó ṣẹlẹ̀ gan-an Ṣùgbọ́n ètò ṣe burú jù ń bẹ̀, gẹ́gẹ́ bí ìtàn tí àwa ń gbọ́ ńgbà náà, tí ń gbòṣe pé ayé la wà, ọ̀pọ̀lọpọ̀ nísìnyí àrọ́bá ní tiwọn, àwa rí ni.
Kò fẹ́ yọwọ́. Ó ṣojú yín.
Wọ́n lé yẹn kó lè gbìmọ̀ aṣòfin ni, wọ́n gba wíńdò jáde ni, àwa ń bẹ̀ physically tá à ń lọ wòran. Agenda bó ṣe kó rí ni o, ẹ gbé jáde.
Ìlànà tí wọ́n ti ń bá bọ̀ àtàwọn àfojúsùn bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ retí pé kí Akíntọ́lá ó gùn lé, kó tẹ̀síwájú lórí ẹ̀.
Yes, kì í dẹ̀ ṣe pé kò tẹ̀sí. Àárín wọn gan ò kò dàrú níbi èèyàn. Àwọn alátọ̀ọ́bọ̀ ni wọ́n dá sí pé sọ́wọ́ àgbàrú èèyàn ni akíní gbogbo orú yẹn kẹ̀ kó fọ ọmú kékẹ́ kó ṣe kíní kan.
Torí aṣíwájú ẹgbẹ́ ni bàbá Awólọ́wọ̀ jẹ́.
Lẹ́tọ̀ọ́ àti lẹ́nu ní ti máa ń lọ. Ó sì ní bí wọ́n ṣe máa ń report fúnra wọn tó bá ti ti Èkó wá sí Ìbàdàn. Ó ní time kan tí Akíntọ́lá máa lọ sí ọ̀hún yẹn tí ó fún lábọ̀, tí wọ́n dẹ̀ tún jọ agree lórí nǹkan tí wọ́n lọ.
Àìgbọ́rayé yẹn, àkóbá wo ló ṣe nígbà yẹn? Báwo ló ṣe ń kàn wá dòní?
Àjogún rẹ̀, àwọn tó tẹ̀lé àjogún ẹ̀, wọ́n bá ọ̀ra wọn ṣe ọ̀tá tó fi kú ni. Ẹbí wọn gan bára wọn ṣọ̀tá tó kú ni. Débi pé tí wọ́n bá mọ̀ pé ọ̀ṣe ti Awólọ́wọ̀ rí, àwọn t'Akíntọ́lá máa bínú. Tí wọ́n bá mọ̀ pé t'Akíntọ́lá lọ sí, tàwọn Awólọ́wọ̀ máa bínú. Débi pé àwọn kan wà tí wọ́n ń pè ní Dẹ́mọ, tí wọ́n jó ilé wọn, ẹ̀tanú èrò wo kú òun rẹ̀ dùn ní mìíràn ṣe pé ẹ má bàrà yín ṣe o, àwọn tó bá lé wa jẹ́ ní àwọn tó ṣe wá sẹ́yìn gangan ni. Sí so mo fẹ́ fàyọ ń bẹ̀ náà ló sọ wípé àjogún ẹ̀ ó wá tó ń pelé sí i. À ń fi ìwà tiwa kú tiwa, ìwà ẹ̀dá tiwa nísìnyí, à ń fi kún tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó wá dàrú pápátá ní ológun. Tólógun ò bá gbà nínú rabarabaraba bá ti jàjà ara wa, tá a parí ẹ̀ láàrin ara wa, nítorí pé gbogbo olóṣèlú pápátá, bí ẹgbẹ́ tẹ̀ wò ó wà, tribe tẹ̀ wò ó jẹ́, ìran tẹ̀ wò ó jẹ́, ata epo ni wá àti ara epo, àjọmọ́ tá à ń fi nu ọwọ́ ni. Ṣùgbọ́n gbogbo ológun ti dé, wọ́n mú irú, wọ́n dà pọ̀ mọ́ Sàpà, gbogbo wa dìran wọn.
sàpà.
Àwọn tí wọn ò fẹ́, tí wọn ò lè bára wọn ṣe, wọ́n pa wọ́n pọ̀ pé fi túláàsì bára yẹn ṣe. Àwọn tó yẹ kí wọ́n bára wọn ṣe, wọ́n yà wọ́n. Bó tilẹ̀ jẹ́ pé lọ́nà kan, ìgbà wọn ní oore kan, wọ́n máa ń tètè ní ìpinnu pé n táwọn ṣe fún ìlú ni tí wọ́n sì ṣe. Ẹ fẹ́ ẹ̀kọ́ afẹ́lá títì bí wọ́n là á, lókàlùkù dákẹ́ ní kódà níjọ́ wọn bá la gbogbo ará àdúgbò kan wókè báyìí ni. Àwọn pè local government, wọ́n create state, Ìjọba ológun ló lè ṣe. Níjọ́ àti ń bá a pín state, a create state míì, a dá local government míì sílẹ̀, a ṣe wá sẹ́yìn kankan tí a ti lè ṣe, nítorí àríyànjiyàn, àìgbọ́ra ẹni àti tèmi gbọ́dọ̀ ju tiẹ̀ lọ. Tá a bá ń bá a yí bẹ́ẹ̀, a máa tún wò pé nígbà tá a wà ní abẹ́ ìjọba ológun, ǹjẹ́ a ní àwọn àǹfààní kan ju ìsìn lọ? Ṣùgbọ́n tá a bá wá rò ó, ní tí wọ́n pè ní òmìnira kò sí lábẹ́ ológun. Ní tí wọ́n wà fún ni pé kí wọ́n ran òmìnira lọ́wọ́.
Bẹ́ẹ̀ bá wá bójú wò ó, tó bá jẹ́ pé àǹfààní wà láti padà kúrò ní bí wọ́n ṣe dà wá pọ̀, Yorùbá, Haúsá, Ìgbò, Fúlàní, gbogbo wa àwa ń pera wa lẹ́yọ kan, One Nigeria. Nínú One Nigeria àti kí á yà á sọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú máa bójú tó ọ̀dọ̀ ara ẹ̀, èwo lẹ rò pé ìbá pé wa jù?
Ṣe rí bí Nàìjíríà ṣe rí, jẹ́ ká kọ́ wo àǹfààní ká wà ní odidi kan, kó má pín ara rárá. Ó jẹ́ ká gbòòrò, ó jẹ́ kí ó fún wa ní àǹfààní pé orílẹ̀-èdè kan ò lè ṣàdédé rọ́lù wá. Kì í ṣe ilẹ̀ nìkan la ní, a tún léèyàn níye, agbára ni.
Population.
Okun nìyẹn fún orílẹ̀-èdè kan. Ìkejì, Ọlọ́run ó kẹ́ wa púpọ̀. Ẹ wò, tí wọ́n bá pèsè nǹkan àgbẹ̀ lókè ọya lọ́hùn, lákòókò tí àwò bá ní níbí, wọn kò wá.
Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé ilẹ̀ wọn dáa ju tiwa lọ ṣá o.
Bí wọ́n bá rí níbí báyìí, a kó lọ sọ́hùn yẹn. Kì í ṣọ̀rọ̀ ọlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀
Ohun tí wọ́n ní.
Nínú ilẹ̀ yẹn, kí ni àǹfààní tẹ́nìkan ní ju ẹnìkejì lọ? Comparative advantages. Tree crops làwa ní nísàlẹ̀, cereals làwọn ní ní òkè. Ó complement ara wọn púpọ̀ tàbá tí olúkálùkù bá concentrate sáyé ẹ̀. Ṣùgbọ́n fún ìdí kan tàbí ìkejì, gbogbo tí àwọn ń gbìyànjú láti gbìn lọ́hùn, àwa náà ń gbìyànjú rẹ̀ níbí, ṣùgbọ́n ilẹ̀ wa ò gbà á láàyè tó bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, níbẹ̀rẹ̀ ìgbà táwa kéré, tí wọ́n bá sin màálùú níhìn, nígbà tó bá di àárín oṣù 2, ẹ ti rí ẹsẹ̀ rẹ̀ tó máa là, wọ́n pè ní foot rot nígbà náà, nítorí omi ibi ìjẹmi òun yẹn dá díẹ̀, ilẹ̀ kòkó ni. Mọ̀nkí làwà ní àhín, ọsàn, kòkó, nǹkan ọ̀pẹ ló dáa fún àmì. Ṣùgbọ́n nípa akitiyan wọn àti bíjọba ń ṣe ń ṣègbè fún wọn lọ́hùn lórí ọ̀rọ̀ agriculture, n tá à ń gbìn ní àhín gan, wọ́n ti ń gbìn lọ. Wọ́n ti ń gbìn lọ.
Wọ́n ń bomi rin.
Àwọn àjókòó àwọn aṣẹ́ ìjọba kiri ní àhín, àwọn ń ṣiṣẹ́ àgbẹ̀ lọ́hùn yẹn. Láàrin ọdún mélòó kan sẹ́yìn, tòmátò wọn wá ní kí wọ́n máa dá gbogbo ẹ̀ dúró, ọkọ̀ ò gbọ́dọ̀, ìjà kan tó fẹ́ ṣẹlẹ̀ ńgbà náà, ọkọ̀ ò gbọ́dọ̀ kọjá síbi. Tẹ́ ẹ bá rí ojú ọ̀nà, hundreds of trailer tí wọ́n lò tòmátò sí tó dúró níbẹ̀ yẹn, tòmátò tá a lè gbìn ní àhín, tá a máa ń kán lẹ́sẹ̀ lé tá a fi síbẹ̀. Ọ̀rọ̀ wa nísàlẹ̀ ń bì ń fẹ́ àdúrà. Iṣẹ́ ọ́fíìsì nìkan là ń fẹ́. Ọmọ wọn ò dóko, wọn á dóko mọ́.
Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ pa padà sí.
Now, ẹ wá béèrè wípé tá a bá wá pínra wa ńkọ́? Tàbí ká yà. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Bá a ṣe wá Nàìjíríà yìí, Káyà kúrúkálùkù máa bá tiẹ̀ lọ. Mẹ́ta ni ó já sí gbogbo tó jẹ́ Haúsá.
Wọ́n dira wọn mú.
Wọ́n dira mú. Àwọn Ìgbò Àwọn Yorùbá Ìjà ó ṣẹlẹ̀.
Wọ́n dira wọn mú. Wọ́n dira wọn mú.
Haúsá àti Fúlàní wọ́n bẹ̀rẹ̀ ìjà tiwọn, wàhálà tiwọn nù. Ìgbò, gbogbo àwọn Delta area àti àwọn Ìgbò gan-an, torí kìí ṣe gbogbo wọn ní Ìgbò. Ìjọ wà ń bẹ̀. Ṣé rí ilẹ̀ Yorùbá yìí, a kọ̀ pín sí bíi mẹ́ta náà.
Ṣáà pín ṣá.
Ẹ́n?
Ṣáà lè pín.
Tí wọ́n bá papọ̀, ìgbà náà lẹ́ mọ̀ bíi pé Ìjẹ̀bú sọ pé àwọn ju Ọ̀yọ́ lọ, Ọ̀yọ́ sọ pé àwọn ju Ọ̀ṣun lọ, Ọ̀ṣun sọ pé ibi ìgàn ni Yorùbá ti ṣẹ̀. Ńbẹ̀ ni ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni yóò tó ti bẹ̀rẹ̀ sí superiority. Sáárì tó. Sáárì tó. Yóò wá di pé olúkálùkù olóòtú wá wá alliance ní state míì. Àwa Yorùbá sì lẹ sí ìhun tá a bá rí owó. Ṣé Ìgbò ti fẹ́, Ìgbò ti gba gbogbo street tán ní Nílùú mi ń bíbá yìí, ilé méjì kan wà ní strategic area tí Ìgbò ti rà.
Èkó?
Mo bá yánú bá fẹ́ ọmọ landlord, yóò bí máa bẹ̀. Kí ló dáhùn? Díndíje. Gbogbo àwọn Haúsá lónìí tó wà ní Ìníṣà yìí, tí wọ́n bá ń gbọ́ ọkọ̀ wọn, tẹ́ bá rí inú voters list, voters register, Karimu Ìníṣà, Abdullahi Ìníṣà, Sọ́ọ̀lì Mọ́ni Ìníṣà.
Ìníṣà.
So Mr. Ìníṣà wà lẹ́yìn nísìn.
Torí wọ́n máa ń fi orúkọ ìlú wọn náà fi ṣe.
Ẹdẹ Òṣogbo Bẹ́ẹ̀ ni, Ẹdẹ Òṣogbo lónìí, ẹ lọ wo ọ̀nà Ìlóbù dé kí ló ń ti pé ojú odò ìlú tó wà mẹ́yẹn látó dé Ìlóbù láti Òṣogbo.
Ọ̀rọ̀ rúwọ́.
Nínú ọ̀rọ̀ ló wà sí ọ̀nà bẹ́ẹ̀ kọ́. So ibẹ̀ yẹn, gbogbo street lọ́tún lósì, wọn Ìgbò tẹ̀ra. Now, tá a bá wá pín tán, sáàlì ń lọ ni àbí wọ́n dùn ó?
Wọ́n tẹ̀lé lànà tá a bá gbé kalẹ̀.
Wọ́n ti gbalẹ̀ ẹ́.
Á gbé lànà kalẹ̀ ni. Wọ́n sì tẹ̀lé.
Àbáyọrí gbogbo ẹ̀, èmi believe pé ọ̀nà tí Tinubu mú nísìn ó sàn ju gbogbo yòówù lọ.
Ọ̀nà wo ló mú?
Ṣé ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re ni àwọn agbowó sọ wa bá dọ̀rọ̀ ìjọba? Kí ni wọ́n fẹ́? Wọ́n ní àwọn fẹ́ restructuring, àtúntò ìlú lọ́nà tí yóò fi gba ìdàgbàsókè láàyè ní restructuring, pé ká dami sórí o, kó gba gbogbo ara sàn dé ìsàlẹ̀ ní restructuring, ká fún olúkálùkù agbègbè kọ̀ọ̀kan láàyè àti agbára tí wọ́n mú ìlànà wá tí wọ́n fi mú ìdàgbàsókè wá àdúgbò wọn. Therefore, police gbọ́dọ̀ wà.
State policing.
State policing wọ́n gbọ́dọ̀ wà.
Ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ wà. Bá a ṣe máa pín owó, bí a ṣe pín parliament wa, bá a ṣe ṣètò ilẹ̀ tó wọnú ara wọn, bá a ṣe ṣètò tí àwọn kan ní máta gàba lórí àwọn kejì. Tinubu tó wá ṣe nìyí. Restructuring ń ṣe pé ká gbé kalẹ̀ bí watermelon, ká máa fọ̀bẹ rẹ́ báyìí. Kò dẹ̀ ṣe pronounce pé region mẹ́fà táwa mélòó, mẹ́ta táwa tẹ́lẹ̀ o, olúkálùkù ẹ padà sí ààyè yín. Kí ló wá ń ṣe? Number one táwọn yóò fura sí, wọ́n dá development commission lẹ̀ ní region kankan, geographical region kankan. He has established development commission Tó dẹ̀ ti gbà lẹ́gbẹ̀mọ aṣòfin lọ tí wọ́n ti jàn lóòlù, àti ní ti North East, àti ní ti North West, Central wà ń bẹ̀, ti East wà ń bẹ̀, ti Yorùbá, ti West wà ń bẹ̀, àbí wọ́n ti ṣe?
South West.
South West. Ẹ lọ máa ṣiṣẹ́ yín ó ṣe ẹ. Ìkejì, local government tí àwọn ìjọba
ìpínlẹ̀.
Ìpínlẹ̀ tí wọ́n máa ń gọ́ọ̀dè, tí wọ́n fi ń ṣe iṣẹ́, tí wọ́n fi ń ṣe iṣẹ́, tí wọ́n fi ń jẹun, kówó má yàdọ̀ wọn mọ́ nítorí pé gọ́ọ̀mù wà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ àwọn ìjọba ìbílẹ̀, káràlú tó súnmọ́ wọn táwọn náà súnmọ́, kí wọ́n lè mójútó bí wọ́n ṣe lo àwọn nǹkan tó wà wọlé wọn.
Ṣùgbọ́n Constitution Nàìjíríà, ìwé òfin Nàìjíríà, kò ní fààyè gba àwọn nǹkan wọ̀nyí láti ṣiṣẹ́ gaara. Ìdí ni pé ìjọba ìbílẹ̀, wọ́n bá láwọn fẹ́ mójútó owó fúnra àwọn láti ṣe agbègbè àwọn, abẹ́ ìpínlẹ̀ náà ni wọ́n wà. Ìwé òfin sọ pé kí ìjọba ìpínlẹ̀ mójútó ìṣúná wọn.
Kí ni ó sì ṣe bí wọ́n ń rọ̀nà ẹ̀? Arrangement ni ó wà ní pé wọ́n wàá jọ tó láàrin ara wọn, àtijọba ìpínlẹ̀ ni o, àti assembly ni o, ilé aṣòfin ìpínlẹ̀, wọ́n jọ tó láàrin wọn. Ṣùgbọ́n ẹ má jọ owó bọ́ ọwọ́ wọn, ẹ̀yin ọgbà owó ní tẹ́ ẹ bá ṣe, kò sí bí wọ́n ṣe ṣe tí state assembly àti government ò ní mọ̀ sí. Ṣùgbọ́n kó ṣe pé ọwọ́ wọn ni ó wà tó wọ́n á máa jalè wọn lọ́wọ́ lọ. Ìwọ tó bá wà lọ gbé fún wọn tó sì ní immunity, ìwọ ni ọ̀rìn létí bèbè ẹ̀wọ̀n. Ṣe ti rí àtọ̀ tó wà mẹ́rin sí? So ó ṣeé ṣe. Now, kí wá ṣèyún nìkan, ẹ wo tax reform tó ń ṣe, ó pè bí wọ́n ṣe ṣe yìí ju pé bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Nígbà tí ẹ ṣòfin pé ẹ má mutí níbì kan, àwọn kan mú ẹgbowó ẹ̀rọwó ń bẹ̀, ẹ wá lẹ́ẹ̀pẹ́ lára owó sẹ́yìn náà ti mutí.
Wọ́n ti mú.
Gbogbo wọn ni wọ́n mójútó pé bó o la ṣe ṣe tá a fi ní why, how are we going to do it to avoid robbing Peter to pay Paul.
Torí àwọn ìpínlẹ̀ tó ń pawó tààrà, apá ọ̀dọ̀ wa ń bì ni wọ́n wà.
Wọ́n wà.
Nígbà tí àwọn sì ń pawó rẹpẹtẹ, tó wá jẹ́ pé òkè ọya lọ́hùn là ń kówó ọ̀hún lọ, ó burú jáì.
Inú mi dùn pé ọgbà tí mo wí.
Ẹ wá já wò ó lọ síbí yìí. Ogun abẹ́lé kan jà ní Nàìjíríà tí wọ́n ń pè ní ogun Biafra. Mo gbà, mo mọ̀ dáadáa pé ẹ rántí ìgbà yẹn dáadáa torí ó ṣojú yín. Ǹjẹ́ lẹ lè rán wa létí n tó fà á tí àwọn Biafra fi yarí kanlẹ̀, tíjọba náà sì tún sọ pé àwọn ò gbà, tó dogun dọdẹ?
Ṣe rí, olóṣèlú náà ló fà á, àwọn ló bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn?
Azikiwe jẹ́ olórí ìjọba tá a lè pè ní ceremonial. Tafawa Balewa, ó jẹ́ prime minister, ó ní executive man. Awólọ́wọ̀ ó gọdẹ wọn ń wòran. Nígbà tí wàhálà dé, àdìbò ní àṣewáṣe bó láti form alliances. Àwọn Haúsá, wọ́n prefer Yorùbá. Bí gbogbo pàápọ̀ ẹ̀sìn fẹ́ pàápọ̀ ju pẹ̀lú àwọn East lọ. Bí struggle wọn ti wà Tí ìjà fi dé lórí ọ̀rọ̀ àdìbò àdìbò tí ológun fi gba ìjọba, wọ́n wá mú Ìrọ̀nsì, wọ́n fi ṣe mọ́fọ́, ṣùgbọ́n kò kéré bẹ́ẹ̀ nù, wọ́n fi ṣe Aguiyi Ironsi, wọ́n fi ṣe head of state, àbí?
Aguiyi Ironsi.
Aguiyi Ironsi lo ààyè ntí Azikiwe ń plan láti control Nigeria, orí policy yẹn gẹ́gẹ́ bí tó yẹ kó ń ṣe. Federation, federal government tá à ń bá bọ̀, Ironsi ní kò di unitary kán lè máa control from the center kí Ìgbò bá lè ráyè. Yorùbá wọn wò pé wàhálà ni, Haúsá náà ń wò pé wàhálà ni. Alliance àwa Yorùbá àti ẹ̀yà Haúsá, ẹ̀ dẹ̀ rí i pé ó ti pẹ́ jù, ó pẹ́ púpọ̀ láti ayé Akíntọ́lá ni. Táwọn fi sọ pé Akíntọ́lá ó ti ta Yorùbá fún Haúsá, òun náà sì ní, "Ńgbò ni mo ta Yorùbá ńgbà tẹ́ ẹ ṣe wúrẹ́, ṣé mo lọ sọ yín mọ́lẹ̀ náà ni mo wá gbowó ni?" So competition láàrin federation lálò ní unity government ní àlò ní ó jẹ́ kí Ironsi ó pẹ́ láyé. Pé a lè máa bá lọ báyìí bá a ṣe rò kọ́ yìí.
Kí ló ṣẹlẹ̀ sí Aguiyi Ironsi?
Wọ́n pa ni.
Àwọn wo nìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé wà ní, àwọn wo nìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé wà nídìí ikú ẹ̀ ńgbà yẹn?
Ẹ rí i pé nígbà wọn pa Ironsi, ilẹ̀ Yorùbá wọn pa sí.
Lẹ́kọ̀ọ́?
Èkó kọ́.
Lọ́dọ̀
ọmọ wa.
Fájuyì.
Fájuyì wọ́n pa sí ní ọ̀nà ní láàrin Ìwó sí Ìbàdàn bẹ́ẹ̀ ni wọ́n pa sí. Náà ló sì jẹ́ kí Fájuyì ní Adémúlẹ̀gùn, kí ni mà ní Adémúlẹ̀gùn àbí kí ló kọ́ Fájuyì.
Fájuyì ni.
Fájuyì.
Adékúnlé.
Adé
Fájuyì.
So ìyẹn ló wá mú wàhálà dé tí ọ̀rọ̀ Biafra wá dìde pé kò sí nǹkan táwọn fẹ́ o, àwọn fẹ́ lọ.
Àwọn ò fẹ́ ṣẹrú.
Àwọn ò fẹ́ ṣẹrú mọ́. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Wọ́n sì lọ sábúrì lọ ṣèpàdé nù. Wọ́n sì tó dáadáa, wọ́n darí wálé. Ṣùgbọ́n àti ó délé, Ojukwu ó ti gbé mi dé, ó ti ṣe ogun nù pé àwọn ń lọ níṣẹ́. Wọ́n sì lọ tán, wọ́n lọ tán kí wọ́n tó rí ọ̀jọ̀gbọ́n tí wọ́n tì mọ́lé pé ẹ tí wọ́n ń fún ọ nímọ̀ràn pé àà, báyìí la ṣe, báyìí la ṣe. Ìyẹn l'Awólọ́wọ̀.
Awólọ́wọ̀ wà lẹ́wọ̀n.
Ó dàbí ìtàn àwọn ẹranko tí wọ́n sọ pé ẹ̀ẹ́dẹ̀kan gbé ìyá ẹ̀ lọ sọ́run àbí nǹkan.
Ajá.
Ajá tí wọ́n lọ gba ìmọ̀ràn lọ́hùn. L'Awólọ́wọ̀ ní èyí ò lè, gbogbo oúnjẹ tí ń kọjá sọ̀hún ẹja dínkù. Nígbà ebi bá pa olúkálùkù yóò padà sí abẹ́ ìyá rẹ̀. So ó gbé economic policy kan jáde tó ran Nàìjíríà lọ́wọ́. Ló fi di pé a ṣẹ́gun nígbà náà. Ṣùgbọ́n ogun yẹn ó dá wàhálà sí wa lọ́rùn, ó bà nǹkan jẹ́, ó mú àwọn èèyàn lọ, ó sì jẹ́ kí ọ̀tá kó tó gbilẹ̀ sí ilẹ̀ Yorùbá, pàápàá jù láàrin Yorùbá àti àwọn Ìgbò. Wọ́n gbà pé Awólọ́wọ̀ ó dá wọn, Awólọ́wọ̀ ó dá wọn, Awólọ́wọ̀ ó ran Nàìjíríà lọ́wọ́ ni. Ibẹ̀ kọ́ àwọn Ìgbò bá gbà máa lọ́wọ́.
Ǹjẹ́ ẹ lè rántí ipa tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, Benjamin Adékúnlé tí wọ́n kó?
Ìyẹn mẹ́ta tó dáka, méjì tó dáka yẹn, ológun làwọn.
Lásìkò yẹn.
Lásìkò yẹn náà ni mo sọ nígbà tí Adékúnlé ń jà, Awólọ́wọ̀ ló ń jà, Ó jà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá débi pé àwọn èèyàn gbà pé kì í ṣojú lásán ní tiẹ̀.
A ti gbọ́ ta Awólọ́wọ̀ lẹ́ẹ̀kan. Ìyẹn Benjamin Adékúnlé.
Benjamin Wọ́n gbà pé kì í ṣojú lásán ni, pé ẹ má ní Ògbómọ̀ṣọ́ ló ti wá, ìyá rẹ̀ gbóná o, kódà ó lè dá láǹgbá, ó lè dá kínní, ó lè sọ yẹn.
Wọ́n ní baba ní àpáyọ bí wọ́n bá
Mo wá ní àǹfààní láti rí lẹ́yìn ogun fúnra mi. Inú nǹkan tí mo rí nígbà náà lọ, mo bá lórí pé mo sìgá tí ń fà fẹ́yìn ni. Mo ní, ah, mo ní gbogbo kìnìún gangan ṣé agbára inú sìgá ló wà ní, nítorí pé mo súnmọ́ àwọn èèyàn rẹ̀ l'Ógbómọ̀ṣọ́, mo ní àǹfààní ẹ̀ láti meet ẹ̀ personally. Ó ní arákùnrin mi, wọ́n ní sìgá ni ó pa òun, nǹkan kan ní ó pa èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò lè filẹ̀ bá ṣe pé náà ní bá pa òun, good luck tó sọjọ́ náà lọ́nà dákun bó tẹ́ jọ mọ̀ gbọ́sọ̀. Àwọn méjìlá méjì, Ọlátúnjí Muhammed, late Ọlátúnjí Muhammed tó wà ní minority leader níjọ́ ní House of Assembly ní Ọ̀yọ́, àti tó wá padà dé deputy governor, tèmi jẹ́ secretary government ẹ̀. Àwọn àlọ́ba ó ní àyà níní Ogun lọ ní tactics kí wọ́n dẹ̀ wo nǹkan ní àkókò tó bá yẹ kéèyàn take cover, kó take cover, àkókò tó bá yẹ kó advance, kó advance ruthlessly, ní risk ní gbogbo ẹ̀.
ojú ogun lọ.
Bó ṣe wí nu, ó wá ní nǹkan mìíràn lábẹ́ rẹ̀ o, bí ò ní o, àwọn ọmọ.
Ṣùgbọ́n a gbọ́ pé bàbá ní àpáyọ bí wọ́n bá pa ní ìsìn, tí wọ́n bá gé wẹ́lẹ́wẹ́lẹ́, ó lè sọ padà. Wọ́n ní bó wọ́n bá fẹ́ yìnbọn fún níbí, ó lè pòórá kó tó farahàn níbòmíì.
Ṣé ẹ mọ̀ pé ó fẹ́lẹ́ léèyàn, ó fẹ́lẹ́, ó sì ó rí ara gbé, bóyá yẹn ni wọ́n rí, bóyá ó sì rí bó ṣe rí náà. Nígbà táwa ń bá sọ̀rọ̀, ó fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ni àti ọgbọ́n àánú. Bó wá ṣe pé oògùn lọ́gbọ́n àánú tó wí ń jọ́nà, ṣùgbọ́n èdè tó lò nù, ó ní ògo Ọlọ́run àtọgbọ́n àánú.
Àtọgbọ́n inú. Ṣùgbọ́n bó ṣe jà fitafita tó, táwọn èèyàn ń pòkìkí ẹ̀, àwọn ògo tó yẹ kó jẹ́ tiẹ̀ lórí ìjà ogun Biafra àgbà náà, Ọbásanjọ́ ni wọ́n gbé e fún. Ṣé ẹ ti ronú nípa ẹ̀ rí? Kí làwọn nǹkan tó sọ sí yín lọ́kàn àti pé kí ló wà nídìí ẹ̀?
Ẹni tó bá rí Benjamin Adékúnlé ní ìgbẹ̀yìn gbogbo akitiyan rẹ̀ yẹn, ẹ káàánú púpọ̀, ẹ sì wò ó pa, ẹ fẹ́ rò pé ǹjọ́ yẹ kéèyàn fi gbogbo ara jì fún
ìlú yìí.
Bóun ló wá fà á ni o, bí Nàìjíríà ló sì níkà débẹ̀ ni o. Ìyẹn ni mo máa ń ronú sí gbogbo ìgbà, nítorí pé mo ní àǹfààní àti rí. Mo lọ bá níbi tó ń gbé, kò jọ bí ilé ẹni tó jẹ́ pé ó jà fún Nàìjíríà. Mo rí n tó ń jẹ, mo rí àga tó ń lò, kò jọ tẹni tó jà fún Nàìjíríà. Kò jọ tẹni tó lókìkí bẹ́ẹ̀. Tó bá ṣe pé ìlú òyìnbó ni, bóyá bìkan ni wọ́n gbé sí tí wọ́n máa fẹ́ máa bọ̀. Wàá ṣe àpẹẹrẹ kankan. Ntẹ́mi mà tí mo kíyèsí nìyẹn o.
A tiẹ̀ tún rí kà gan pé ńṣe ni wọ́n mú lágídí páálí láti fẹ̀yìn ẹ̀ tì lásìkò tí ò yẹ.
Àmọ́ bí wọ́n ṣe Àmọ́ bí wọ́n ṣe ṣera wọn nínú ogun, bóyá wọ́n jowú ara wọn débẹ̀ ni, wọ́n ṣèkà ara wọn débẹ̀ ni, omi mọ̀.
Compulsory retirement.
Ṣùgbọ́n bí mi ṣe rí gẹ́gẹ́ bí civilian, ipò tí a bá kò jọ tí akíkanjú tí a gbọ́ròyìn rẹ̀ tá a sì máa ń tó ṣe.
Ó mà ṣe o.
Ìfẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Bá a bá wo orílẹ̀-èdè yìí lọ́wọ́ yìí, ọ̀rọ̀ ààbò ẹ̀mí ó ti wà ní ahẹ́rẹpẹ̀, kò dúró déédéé. Àwọn tá a sì sábà ń nàka àléébù sí làwọn tí ń daran jẹko.
Nítorí pé lọ́wọ́ yìí, dùǹdú wọn tiẹ̀ tún ti ń láta kọjá bẹ́ẹ̀. Yàtọ̀ sí àwọn tí wọ́n ń daran jẹko, àwọn kan tún ti ń gúnyẹ̀ẹ́ báyìí o, tí wọ́n ń pè ní bólàbólà. Àwọn yẹn, irin ni wọ́n ń gé kiri. Kódà a ti ríbi tí wọ́n ti nínú fọ́nrán kan tí wọ́n lọ tú òrùlé ilé onílé, páànù ilé onílé. Gbogbo ẹ̀ nítorí owó yìí náà ni. Bí wọ́n bá daran jẹko, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n á pa onítọ̀hún, wọ́n á tún jẹ oko ẹ̀. Bí wọ́n bá hùwà ọ̀daràn, bí wọ́n bá mú wọn dé àgọ́ ọlọ́pàá pàápàá, àlọ́ lẹ ẹ́ rí, ẹ̀ ní rábọ̀ ẹ̀. Èyí tó pọ̀ nínú wọn, wọn ì máa ṣe Yorùbá, Fúlàní, Haúsá ni wọ́n. Kí lẹ rò pé ó yẹ kó jọ́nà àbáyọ?
Well, ọ̀nà àbáyọ kan tí mo mọ̀ pé ó wà ńbẹ̀ níbi tó dé dúró ni pé ká ké pe Ọlọ́run.
A ti ń ké pè tipẹ́.
Nítorí pé à ń fàbòsí pè é. Nígbà bá pè tán, tó ṣe pé àwa náà la tún lọ dá nǹkan lẹ̀ nígboro. Àfi agbára wá agbára olóṣèlú, ó jẹ́ kan ńbẹ̀. Gbogbo bó ṣe bẹ̀rù ṣe lẹ́yìn olóṣèlú.
Gbogbo wàhálà yẹn.
Àfẹ́ lágbájá yìí, bó la ṣe ṣe, ẹ lọ kó àwọn ará bí wá. Wọ́n kó wọn dé, wọ́n wá lò wọ́n tán, àti bí ò ṣe padà mọ́. Bí ó ti bẹ̀rẹ̀ nù. Lágbájá ò gbọdọ̀ débẹ̀, bó la ṣe pín lọ́wọ́, bó la ṣe dí lọ́wọ́, bó la ṣe ṣe ìdínà fún tí ò fi ní dé ipò ààrẹ yìí. Ẹ lọ kó àwọn èèyàn wa wá jàre. Wọ́n sì ń lò wọ́n. Ẹ kíyèsí, téèyàn bá ṣọ́ra, téèyàn bá ń sin ajá, níjọ́ tó bá fún lóúnjẹ, yóò búlú ẹ̀ náà jẹ o. Tó ń ṣẹlẹ̀ gan-an nù. Èyí tí ó wá ràn án lọ́wọ́ ní gbogbo ibi tí wọ́n ti ń wá tógun ṣẹlẹ̀ ńbẹ̀, tíjà ṣẹlẹ̀ ńbẹ̀ ní Maghrib lọ́hùn, tó dé Mali, tó dé Niger, Burkina Faso, gbogbo ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́hùn, tó yẹ kọjá dé Yemen náà, Syria ní wẹ́n gangan, tó bá ti dà wọ́n lẹ̀, wọ́n ń wábi tí gbọ́dọ̀ sí pa láàrin kiri lọ́rùn dá ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí tí wọ́n jà sí.
Níbi ilẹ̀ gbé tẹ́jú, ilẹ̀ ọlọ́ràá.
Tí ẹ̀rùn bá dé, tí màálù roko tí ò rí oko jẹ mọ́ ní òkè lọ́hùn yẹn, wọ́n ń bọ̀ wá síbi tí èrí ti sẹ̀, tí kókó ti hù ní àhín lọ́dọ̀ wa níbí, wọ́n sì tẹ̀lé àwọn wa ni. Tó bá dẹ̀ débẹ̀, wọ́n dọ́ba. So ẹni tí a rò pé wọ́n lè ṣe, ààrẹ ti gbẹ́sẹ̀ kan. Ṣé ẹ rí Ministry of Livestock ni wọ́n pè náà, commission tí wọ́n dá lẹ̀, ó dàbí wọ́n ráàyè bí wọ́n bá wọn ṣe ìpàdé níta àwọn darandaran nù kọ́nà jẹ́ onítùmọ̀. Ààrẹ ti gbẹ́sẹ̀ lórí ẹ̀, ó ti gbé ẹsẹ̀ lórí ẹ̀ pé kò ṣeé ṣe.
Bàbá wa Shuaib Oyèdòkun, ẹ jẹ́ àgbàlagbà nínú olóṣèlú ní Nàìjíríà. Ẹ jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n jà fún bí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe di ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, tí wọ́n fi dá ìpínlẹ̀ Ọ̀ṣun kalẹ̀ látara ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 1991, títàn ò sì lè gbàgbé láéláé. Ṣùgbọ́n ẹ wá já rìn báyìí, bàbá, báwo lẹ ṣe rìnrìn àjò yín tẹ́ ẹ fi dolóṣèlú?
Iṣẹ́ olùkọ́ ni iṣẹ́ mi láti bẹ̀rẹ̀. Mo ṣe é pẹ̀lú iṣẹ́ télọ̀ ni. Mo jáde iléèwé, iṣẹ́ télọ̀ mo fi bẹ̀rẹ̀ ilé ayé mi. Mo sì ṣe fún ọdún mélòó kan tí mo láwọn ọmọọṣẹ́ tí wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, tí mo láwọn máṣíìnì tó pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí ẹ̀kọ́, mò ń ṣe é pọ̀ mọ́, bẹ́ẹ̀ ni mò ń kàwé mi.
Tí mo fi yege láti lọ sí yunifásitì. Gbogbo bí mo ṣe wà yunifásitì náà, iṣẹ́ télọ̀ yẹn kò dí mi lọ́wọ́ ni mo fi tọ́ ara mi kó tó di pé ìjọba ràn mí lọ́wọ́. Mo sì jáde, mo bọ́ sí ilé iṣẹ́ akọni náà ni. Mo di ọ̀gá pátá, ọ̀gá iléèwé grammar school ńbẹ̀.
Ìgbà tí wà ilé ẹ̀kọ́ ńgbà yẹn, Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ àbí ẹ̀ ń sanwó?
Principal. Ah, mi ṣe ilé ẹ̀kọ́ ọ̀fẹ́.
Nígbà tẹ wà
Mo ti jáde, mo wà náà tó kọ́kọ́ àwọn tó ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ti Awólọ́wọ̀ tí wọ́n kọ́ wọn ni. Mi ṣe ẹni tí ó tó jẹ àǹfààní rẹ̀, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tí mo wí yẹn, ìrànlọ́wọ́ gbà mo wà ní yunifásitì ni. Western Region nígbà náà, wọ́n fún wa ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ọdún kan.
Ìyẹn Awólọ́wọ̀ àbí? Ta ló Ta ló ń darí Western Region gbà yẹn?
Western Region. Ológun ni.
Láyé ológun.
Láyé ológun ni. Mo tún jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ọdún kan mi ti federal láyé ológun náà ni. Mo tún wá jẹ àǹfààní ọdún kan ní iléèwé bí mo ti kúrò tí mo fi lọ sí yunifásitì, Ahmadiyya Grammar School nílùú Ìwó. Ọlọ́run fún mi ní ìrọ̀rùn nínú ẹ̀kọ́ yẹn púpọ̀, débi pé mo tún san owó hostel ẹlòmíì nínú àwọn ọ̀rẹ́ mi lájọ wà ní yunifásitì. Nínú holiday, mo ń ṣiṣẹ́ iṣẹ́ télọ̀ mi tó ń fi ń pa owó. Èmi ni máa rán aṣọ mi, èmi ni máa rán tàwọn ọ̀rẹ́ mi. Mo tún pa owó ńbẹ̀ náà. Nínú ọgbà yunifásitì ńgbà náà, kẹ̀kẹ́ méjì mo ní, ń gùn kan, ọ̀rẹ́ mi ń yà kan gùn lọ sí kíláàsì. Kò dàbí ìtì tí gbogbo ẹ̀ gbòde tí àwọn ọmọ kéékèèké lọ́kọ̀ nínú ọgbà yìí. Àwọn méjì ni mo rí tí wọ́n ń gun káà ara wọn nígbà náà, ọmọ Awólọ́wọ̀ obìnrin àti ọmọ Adébánjọ, àbí ọ̀nà Adébánjọ Ayékòótọ́. Àwọn ni wọ́n fọ, àti ọmọ bàbá Tìmì, Tìmì Láòyè nígbà náà. Àwọn mẹ́ta wọn máa ń rìn nínú ọgbà tí wọ́n ń gun ọkọ̀. Àwọn tá a tún jẹ́ olówó mẹ́gbà náà làwọn oníkẹ̀kẹ́ rálì.
Fásitì ìbò nù?
Ẹ́n?
Fásitì ìbò nù?
Ifẹ̀ ni. Ifẹ̀ ni, Great Ifẹ̀.
Great o. Great Ifẹ̀ ló wá yí ká yìí.
So Bá a ṣe tá pàpàpàpàrọ̀ tá a jáde, tó di pé iṣẹ́ principal náà la wà, tí àwọn ọ̀rẹ́ fi wá pé wá ṣòṣèlú díẹ̀ o.
Àwọn olópin?
Àwọn ọ̀rẹ́ mi ni. Ẹgbẹ́ méjì ló wà ńgbà náà: ẹgbẹ́ UPN, ẹgbẹ́ NPN. Nígbà yẹn, wọ́n wá ń wá ẹni tí ó lọ sí House of Assembly nínú ìlú yìí àti agbègbè rẹ̀.
Lọ́dún wo?
Àwé tó mọ̀wé dáadáa, tó sì jẹ́ olùkọ́ tí ó sì ń bá wa ṣèlú dáadáa yìí, nítorí pé nígbà ológun yẹn, mo wà nú àwọn kánsílọ̀ tí wọ́n yàn fún gbogbo Ìfẹ́lódùn tí wọ́n ń pè lódò ọ̀tún lónìí, àti Ìfẹ́lódùn àti Borípẹ́, kánsù kan náà ni wá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwa méjì àbí nǹkan náà represent wọn bẹ́ẹ̀. Tó ṣe báyìí ní àkókò yìí, nígbà náà sì wẹ̀, tá a bá lọ meeting, àkókò oníṣẹ́ wa lọ́wọ́, wọ́n fún alála wọn sí lásán, á mú ẹ kúrólà, á mú mi, á kúrò mi, á jẹ́pà, á kúrò níbẹ̀. Nítorí fún agan tó ń padà fún aráàlú ni. Ayé sì rọrùn dáadáa bá a ṣe ń ṣe yẹn. Ìwé náà wọ́n wò mọ́ mi la pé à wá dìbò, bá ní ẹgbẹ́ wo ní ti dìbò. Ẹgbẹ́ tó sì wà lóde nígbà náà tó nígbọ̀njẹ̀ ládùúgbò wa yìí o, nílẹ̀ Yorùbá yìí o, ẹgbẹ́ ta ló Awólọ́wọ̀ ń ṣe ni. Èmi ò yà síbẹ̀. Mo lọ sí NPN nípasẹ̀ àwọn èèyàn mi tí wọ́n ṣe ẹgbẹ́ tákítọ́lá ń ṣe nígbà náà. Àwọn ló influence mi. Ibẹ̀ ni àwọn alákọ̀wé sì pọ̀ sí Ṣùgbọ́n àwọn ọmọ ìlú, àwọn tó ní grassroots gan-an, àwọn tí ò kàwé tí wọ́n ka orí wọn, nínú ẹgbẹ́ Awólọ́wọ̀ ni wọ́n wà. Ó kújọ́ 15 tí a dìbò ni àwọn tó wá pè mí gan-an wọ́n bá padà. Wọ́n lọ́jọ́ yìí.
Awólọ́wọ̀.
Awólọ́wọ̀. N bá léfò bí ìgbà tí pàǹkàrà léfò lójú omi alọ́bí ìbò. Mo fìdí rẹ́lẹ̀. Ǹjẹ́ ń padà síbi iṣẹ́? Wọ́n ní rárá, torí àwọn ló ti rí ìjọba, wọ́n ní ò sáàyè ẹ̀ mọ́. Ṣùgbọ́n kò ní burúburú láyé kó má kẹ́nìkan mọ́ ni.
Ẹni tí ó kù la ò mọ̀.
Ẹni tí ó kù la mọ̀. Ìgbà míì tá a bá dẹ̀ dẹ́jú gan-an, á mọ̀ rí mú. Ẹnìkan ràn mí lọ́wọ́. Mo bá padà sí school, àbí sí yà sí class as education officer. Èyí ń ṣe ìyẹn lọ́wọ́ ni wọ́n bá ní gbogbo àwọn tí ó fìdí rẹmi o nínú ìbò nínú ẹgbẹ́ NPN, wọ́n fẹ́ yan akọ̀wé ẹgbẹ́ ní Ìbàdàn fún gbogbo Ọ̀yọ́ State kí wọ́n apply. Èmi mo apply kan àtó 21, Táyọ̀ Ìlúpéjú méjìgbò, Chief Olúgúnà ọ̀mọ̀wé nì ní Òṣogbo. Ṣé kí n máa ka ọkọ̀ wọn ní pọ̀ torí ọ̀nà jìn. Àlọ́dẹ ẹ̀mẹ́ta ni wọ́n ṣe interview fún wa, ṣùgbọ́n àwọn tó lẹ́sẹ̀ jù mí lọ, wọ́n wá fi nǹkan kékeré kan dá wọn wò, èmi ni wọ́n á pass. Mo sì di secretary NPN nù. Bí mo ṣe wá di secretary NPN, gbogbo àwọn tí àwa jọ lose yẹn election gbà náà, mo wá jẹ́ coordinator wọn. Kwara State yìí dẹ̀ ni òun wà níjọba NPN ní state, wọ́n tún wà lókè. Bí a ṣe kó àwọn èèyàn wa lọ síbẹ̀ nù pé ẹ bá fún wa níṣẹ́ tíṣà, báyìí ṣe dáa tó gbà náà nù. Bí iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́ ṣe láṣeyọrí nìyẹn. So ní kúkúrú, bí mo ṣe dénú òṣèlú nù.
Ọdún wo lẹ dénú òṣèlú yẹn? Ṣé lè rántí?
Precisely, mo kúrò ní, mo resign ní, I made a voluntary withdrawal.
Resignation.
Mo kúrò níbi iṣẹ́ Olùkọ́ ní 1978 nítorí pé election 1979.
olùkọ́. Lẹ́yìn ìyẹn, kí làwọn ipò míì tẹ́ tún nàgà fún nínú òṣèlú? Ṣé ẹ tún ń gbé díje?
Mo ní àṣeyọrí níbi iṣẹ́ party secretary yẹn fún oríṣiríṣi nǹkan tí Ọlọ́run fún mi ṣe àti ìkẹ́ Ọlọ́run, ààbò rẹ̀ lórí mi láti lè sọ òdodo àti ká sì lẹ́mìí iṣẹ́, ká farajì, ká sì ní ìrètí pé ọjọ́ iwájú ó dáa. Ó jẹ́ kí àwọn èèyàn gbà tèmi díẹ̀ débi pé nígbà tí nínú di 1983 tí NPN wá padà gba ìjọba, mo ní kò sí ẹni tó tọ́ ní secretary to the government. Mo sì torí secretary party bọ́ sórí secretary to the government. Ìjọba Olúnlọ́yọ̀ nù.
Ibi tí
Lẹ́yìn ìgbà yẹn, a bọ́ sọ́wọ́ àwọn ológun, wọ́n bẹ̀rẹ̀ sí gbá wa bọ́ọ̀lù kiri. Àwa náà ń tayò pẹ̀lú wọn títí à ń kó àwọn ẹgbẹ́ jọ fọ́jọ́ iwájú. Gbogbo ìyún pátápátá, kò sí èyí tí wọn nípa níbẹ̀. Ẹ̀dà kì í ṣe chairman ẹgbẹ́ tí ń kóra jọ ni o, tí ìjọba tí ìlú lórí, tàbí kí n jẹ́ gbákejì, tàbí kí n jẹ́ secretary. Ìyẹn ni mo bá yí títí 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 tí tí ológun fi dà á lẹ̀, tí wọ́n sọ pé ẹgbẹ́ méjì láyé Babangida nù làwọn ṣe, a little to the right, a little to the left, SDP àti NRC.
Ìyẹn wá wà nù NRC. Mo tún wá dìbò fún alága ẹgbẹ́ SDP ní gbogbo Ọ̀yọ́ State nígbà náà, nígbà tí wò tí ì pé tọ́sùn ò tí ì yá. Mo dìbò fún, mo win, ìwọ wọn gbà mọ́ mi lọ́wọ́. Àwọn lọ sí court. Ìjọ́ kejì tí mo win ní court báyìí pé mi ní alága náà bá tún gbàjọba.
Ah, ológun gbàjọba.
Ológun bá tún gbàjọba nígbà yẹn. Àwọn tó wá ń bá yòó yí títí tí tó fi di pé wọ́n wá fi dá ẹgbẹ́ PDP àti àwọn ẹgbẹ́ yòókù tó kóra jọ náà.
ACN, Labour.
Gbogbo ẹ̀ báyẹn, àwọn ẹgbẹ́ yòókù. So inú ẹgbẹ́ PDP yẹn ni mo wá ti di deputy national chairman fún entire South nígbà yẹn. I was in charge about 17 states. Ọlọ́run dẹ̀ fún mi ṣe. On merit pé ah, kíní ó tọ́ sí lágbájá, ó mọṣẹ́, ó fọkàn sí gbogbo tí ń lọ, ó ń ṣe déédéé, mo di member board of trustees permanent títí tí ìjì ayé ní ètò dáa o, afẹ́fẹ́ rẹ̀ fi wá dé pé níbi ọwọ́ ayé o fún ìdí pàtàkì kan. Kí ni ìdí náà? Ọ̀rọ̀ Yorùbá ló délẹ̀ yìí o.
Ẹ ṣáà wò.
Èèyàn wa ló wà ń bẹ̀ yìí o. Tó bá máa ṣe, gbogbo wa la máa ṣe o. Tó bá máa ṣe, àbùkù rẹ̀ máa wà nù ìtàn fún wa o. Ǹjẹ́ ẹ̀ ní lọ parapọ̀ mọ́ ẹni tí gbogbo yín takò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí tó lọ sí gbèdé bẹ́ẹ̀ ló mú mi wá sí APC. Ìdí pàtàkì kan náà tó mú wá sí APC. Bí ìrìn àjò ti rí nìyẹn. Ti rí nìyẹn.
Nítorí Yorùbá.
Torí Yorùbá. Mo sì ní àǹfààní láti sọ níbi àpéjọ kan tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tó pè ní nǹkan bíi oṣù 9 sẹ́yìn. Kí ló fa àpérò yẹn? Àpérò yẹn, àwọn ọba bíi mẹ́ta kan bóyá nílẹ̀ Èkìtì mẹ́rin wọ́n bọ́ sọ́wọ́ àwọn Ajínigbé.
ajínigbé.
Ìyẹn wá ká wọn láà, gbogbo ọlọ́ba bá wá pè pàdé sí ọ̀dọ̀ wọn ni kí ni wọ́n ṣe. Mo ní àǹfààní pé wọ́n pè mí, mo jẹ́ kan náà tó dá sọ̀rọ̀ níjọ́ náà lọ́wọ́ yẹn. Mo ní nígbà tí mẹ̀kúnnù bá ń kú, tí wọ́n jí wọn gbé, àìpé pàdé. Níjọ́ tí mínísítà kan bá já sí kòtò tí ó bá kan lẹ́sẹ̀, níjọ́ náà ni wọ́n sọ pé ẹja dí kòtò yìí o. Ẹ̀yin bàbá wa ń gbọ́ kàn yín lẹ́yìn tó pè pàdé báyìí, ẹ má jẹ́ kí irú èyí ò wá pín o. Àmọ́ ẹ dákun tó rọ Ọlọ́run tẹ́ bá máa kó dáa. Irú àwa yìí à sínú ẹgbẹ́ president o. Kódà àwa náà tó ń takò tá a dìbò fún. Ṣùgbọ́n ká wò ó nítorí Ọlọ́run tí ìbáṣepọ̀ Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀. Irú àwọn ìdínà àti òkúta tí wọ́n yí sọ́nà fún àti kòtò tí wọ́n gbé sọ́nà fún tí kì í bá ṣe kó bá wù Ọlọ́run, ó pọ̀ ju pé kó dé ipò yìí lọ. Nígbà wàá débẹ̀ yìí o, ẹja lọ gbárùkù. Ó ti gbé ẹrù ẹ báyìí o, ẹlẹ́rù ní gbẹ́rù ẹ̀ ká tó akọ́fẹ́, ẹja lọ kọ́fẹ́. Kí á dẹ̀ bá sọ̀rọ̀ kí security ààbò ìlú kò jẹ́ lógún. Nígbà yẹn lọ́kàn mi ti ń ṣí pé a gbọ́dọ̀ ràn ẹni lọ́wọ́. Wọ́n ń bà mí nínú jẹ́ púpọ̀ nígbà bá dé social media tí ẹ máa ń gbọ́ èébú ara kò máa ṣe. Àwọn tí ó tẹ̀lẹ́sẹ̀ mọ́lẹ̀ lọ́hùn lórí kí nǹkan ó lè dáa, wọ́n ń bu báwọn ò fẹ́. Àwọn tó sádi àtúnyọ ẹ̀gún láti fi kín lẹ́yìn.
Tó jẹ́ ọmọ Yorùbá.
Tó jẹ́ ọmọ Yorùbá.
Ọ̀rọ̀ wa ń gbèrò ló fà á ntí àwa fi dúró pé ń bí ẹnu wa bá ti tọrọ àmọ́ sọ.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí títí ìgbà míì tá a máa pàdé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá.